من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين.
أنبئت أن رسول الله أوعدني.
أنبئت أن رسول الله أوعدني.
والعفو عند رسول الله مأمول.
والعفو عند رسول الله مأمول.
مهلا هداك الذي أعطاك نافلة.
مهلا هداك الذي أعطاك نافلة.
قرآن فيها مواعظ وتفصيل.
قرآن فيها مواعظ وتفصيل.
لا تأخذني بأقوال الغشاة ولم.
لا تأخذني بأقوال الوجاة ولم.
أذنب ولو كثرت في الأقاويل.
أذنب ولو كثرت في الأقاويل.
إن رسول لنور يستضاء به.
إن رسول لنور يستضاء به.
مهند من سيوف الله مسلول.
مهند من سيوف الله مسلول.
Ọlọ́run dákun máa tọ́nà àdánwò.
Àdánwò.
Àti àdákun máa tán tí ìbànújẹ́.
Ìbànújẹ́.
Sílùú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá,
ìwọ lálágbára. Ọlọ́run dákun máa tọ́nà àdánwò. Sàtì àdákun máa tán tí ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Ejòkéjò
tó bá gbọ́ pọ́lọ́ mi.
Ó di dandan.
Ó ti gbọ́jọ́ kú.
Ẹni rókúrò wà látòkè délẹ̀. Ìgbé ẹkún
kó sàn nílé wọn. Ọlọ́run dákun máa tán náà dánwò. Sàtì àdákun máa tán tí ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́
látòkè délẹ̀.
Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Àdílé ayé
làbá sánmọ́ níbẹ̀.
Ó di dandan.
Ayé la ó fi sí.
Àdílé ayé
làbálẹ̀ níbẹ̀.
Ó di dandan.
A ó fi sáyé lọ.
Ẹni òkú wà tí ò bá padà.
Ó di dandan kó fi wá sáyé lọ.
Ọlọ́run dákun
máa tán náà dánwò. Sàtì àdákun máa tán tí ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́
látòkè délẹ̀.
Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Bàbá tí ìyá dá
oríṣi mẹ́ta.
Àwọn ọ̀tá mi
táyé wọ́n ti tán.
Wọ́n tún wá lọ ń kẹ́kọ̀ọ́
sórí ìta mẹ́ta.
Lórí Olùsínà
bàbá ìmọ̀mọ̀, ó ti dájú ayé wọn ti ta.
Ọlọ́run dákun máa tán
náà dánwò. Sàtí àdákùn máa tán ti ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Ìṣàkúṣà
lẹ́lẹ́jà ń ṣẹ́jà.
Ìrẹ́kúrẹ́
lẹ́lẹ́rán rẹ̀ràn.
Ẹni òkú wà látòkè délẹ̀.
Ìṣàkúṣà ní kọ́lọ́hún sáwọn.
Ọlọ́run dákun máa tán
náà dánwò. Sàtí àdákùn máa tán ti ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Ó ti jáde.
Ó ti tọ́jọ́ mẹ́ta.
Wọ́n ní kí ló dé?
Wọ́n lápá ẹ̀ ló rọ̀.
Wọ́n ní kí ló dé?
Wọ́n lẹ́sẹ̀ ló rọ̀.
Súlìgà láàlè
wálé kí rọ̀bì. Má fi kọ́ wá, má fi kẹ́ni wá.
Ọlọ́run dákun máa tán
náà dánwò.
Àti àdákun máa tán ti ìbànújẹ́.
Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀.
Ọ̀lẹ ni wá.
Ìwọ lálágbára.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. والصلاة والسلام على رسول الله الأمين وعلى آله وصحابه أجمعين.
صلى الله عليه
أما بعد. Mo kí Ọlọ́run.
Allah.
Atọrọ àlékún kí àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Mo kí gbogbo àwọn àfáà tí mo bá lórí ìkàlẹ̀. Ọba àlékè ọlá kúmọ́sẹ̀ jẹ́ àrí yín pẹ́.
Àmín.
Ìbàdàn là ń bẹ̀ yìí, ìlú àwọn ọ̀gá wa ní.
Allah.
Ọba àlékè ọlá tó fi Ìbàdàn sórí, Ọlọ́run ò ní padà jí ẹ́ di òru.
Àmín.
Àpadà sí ibú, àpadà sí ìgbà, Ọlọ́run má jẹ́ ọba Ìbàdàn láíláí.
Àmín.
Wala la ilaha illallah. Ó kẹ́yìn àfáà wa, bàbá wa símọ́lówó, mo kí yín pọ̀. Ọlọ́run kó bá wa dúró tì í.
Àmín.
Àtúbọ̀tán yín kọ́lọ̀ jí ó dáa.
Àmín.
Bàbá wa aworo ṣoṣo. Ẹ́ awo ṣoṣo. Mo kí wọ́n ní kan, wọ́n ní ilé ńlá kan ní jẹ́bẹ̀ Ìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Ilé awo ṣoṣo, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Àmín.
Ẹ̀yin tọ́lọ́run bá àlékè ọlá fi ṣe èèkàn bẹ̀, Ọlọ́run ò ní wó yín.
Àmín.
Wala la ilaha illallah. Bàbá ìmáàmù ládùúgbò tá a wà yìí, mo kí ẹ̀yin náà púpọ̀. Àwọn náà ní tẹ́rítì yìí, àwọn wọn gba gbogbo alálejò.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò ní jẹ́ kánjú kú lóògùn Ọlọ́run.
Àmín.
Bàbá wa lákótó, bàbá wa lákótó, ẹ ò ọlọ́jà rẹ̀ yìí náà pẹ́.
Àmín, àmín.
Gbogbo ẹ̀yin àfáà wa tẹ́gbẹ́lẹ̀ o, ìjọ yín lójú o. Ìjọra mi lójú lọ́dọ̀ yín.
Hayyakumullah.
Ìjọra mi lójú lọ́dọ̀ yín.
Hayyakumullah.
Àfáà wa tí wọ́n darí ètò yìí, tí wọ́n kí mi ń gbà kan wọlé, gbogbo àwọn àfáà wa Abdul Lateef Ọlá, ọmọ mi ní ẹ lọ́mọ yín lèmi àti wọn ǹdẹ́ wínú ìkọ̀rẹ́ ti yín o, ìkọ̀rẹ́ ti yín o, ṣùgbọ́n lọ́dọ̀ yín ọmọ lèmi àti wọn lọ́dọ̀ yín. Ọlọ́jà pẹ́ lọ́dọ̀ àwọn àgbàlagbà. Mo kí àfáà wa, gbogbo àwọn òròyìn tẹ́ fi ròyìn mi ń tó bẹ́ẹ̀, èyí sì jẹ́ bẹ́ẹ̀. Ẹ kàn ń bẹ lọ́nkọ́lọ́ jẹ́ tó bẹ́ẹ̀ ni, èmi àti yín àwájú bẹ́ẹ̀ lọ. Wàdàdà ìlà, mo kí yín pọ̀. Mo kí gbogbo ẹ̀yin àfáà wa púpọ̀ o. Ẹ má wàá bínú pé mo dá yín jókòó láti ẹ̀kan ẹ̀ má mà dá yín jókòó.
Àfojúdi kọ́.
Èyí ṣe tàrí fín o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà lẹ rán mi iṣẹ́ káàkiri o.
Bẹ́ẹ̀ni.
Àwọn ibi tẹ́ ẹ rán mi ni mo sáré yà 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 kí n tó débi. Orí ọgbọ́n ẹ má bínú. Ọlọ́run ṣàbá ń san ẹlẹ́san dáadáa.
Àmín, àmín.
Mo kí àwọn bàbá wa nílé Arẹ́sẹ̀ Jówì l'Ógbómọ̀ṣọ́.
Ilé Arẹ́sẹ̀jówì l'Ógbómọ̀ṣọ́ ilé ńlá ni, èyí ṣe lé kékeré.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bàbá wa tí wọ́n ní ìjókòó tá a wà yìí, ọ̀kan gbòógì ni wọ́n nílé Arẹ́sẹ̀jówì. Bá àbárí mákọ́, bàbá wa Abdulsalam Abdulfatai Adigun, ó kí yín pọ̀ náà. Bàbá tí wọ́n sì nífẹ̀ẹ́ wa pin ni wọ́n wà. Ọba àlejò ọlọ́run yẹ̀ yìí sáà bẹ́yìn ọba nífẹ̀ẹ́ èèyàn lójú ẹ̀, ọmọ rẹ̀ ò ní bí máa ń bàdàn. Ó wá ní ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí, ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni mo fẹ́ wá bá ń sọ ọmọ mi lórúkọ. Ìfẹ́ ni.
Ìfẹ́ ni.
Ìfẹ́ ni. Ọlọ́run ò ní pa náà fẹ́ tí ń bẹ láàrin wa.
Àmín.
Ilé Arẹ́sẹ̀jówì l'Ógbómọ̀ṣọ́, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Àmín,
Wala la ilaha illallah.
Àmín.
Bẹ́ẹ̀ náà ni mo kí bàbá ọmọ, bàbá ọmọ yìí rírí wọ́n jẹ́ ojúmọ́ ní máa rí mi social media.
Àyàkọ́lá.
Ẹ ọmọ gbogbo ẹni bá ti jọ́ ọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ mi náà ní.
Bẹ́ẹ̀ ni.
Bó ti tó ọmọ mi ni. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Àmín.
Ọwá ní bàbá mi ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni mo fi wá bá nǹkan súná.
Allah.
Gbogbo ọ̀nà sí ní ààyè òbí sí lónìí.
Rárá.
Náà ló fà tó fi jẹ́ apẹ́ ká tó débi. Kódà tí n bá kò ń bí mo tún lọ bòmí. Táwọn èèyàn sì ti ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀ kí lè yí ìtọ́jáwọ̀. Ṣùgbọ́n torí ìfẹ́ pé á bàbá mi máa mọ̀ Ògbómọ̀ṣọ́, mo fẹ́ wọ́n wà, ọmọ Ògbómọ̀ṣọ́ lèmi náà. Ẹ jẹ́ wọ́n mọ̀ ládùúgbò ibi tí mò ń gbé Ògbómọ̀ṣọ́ ni mí.
Allah.
Ilé yìí ní ìsìn ilé Arẹ́sẹ̀jówì ni wọ́n kọ̀ọ̀kọ́ Ìbàdàn ni. Ilé tá a wà yìí, ilé Arẹ́sẹ̀jówì ni, àbílé kí ni? Ọlọ́run jẹ́ ọ̀dà fún yín.
Àmín, àmín.
Ilé Arẹ́sẹ̀jówì nílé yìí, wọ́n kàn kọ́ sí Ìbàdàn ni.
Ilé Ògbómọ̀ṣọ́ ni wọ́n wà.
Ilé Ògbómọ̀ṣọ́ ni wọ́n ń bẹ ní Ìbàdàn.
Àyàkọ́lá.
Àti Ìbàdàn àti Ògbómọ̀ṣọ́ sì ni Ọlọ́run ti sọ á pọ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbò kú jẹ́ pé àwa náà láti Ìbàdàn tó fi dé Àyè sì ìjà sí, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀.
Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Àmín, àmín.
Ṣùgbọ́n Ọlọ́run máa má fi Ìbàdàn ṣe ọ̀gá wa.
Bẹ́ẹ̀ni.
Àyè sì ìjà sí.
Bẹ́ẹ̀ni.
Ọ gbọ́dọ̀ tó yìí, ó tó yìí. Ẹ̀dá máa rí ayé. Ogun tó bá jẹ́ tán wa, ẹ máa fi rántí ọ̀dọ̀ yín ní gbogbo allocation dé sí. Lèyàn fi gbọ́dọ̀ bá Bàdàn jà. Bí ìlú kan bá bá Bàdàn jà lọ́yọ̀ọ́ State, ebi ọ̀pá.
Ọ̀pá.
Ebi ọ̀pá. Ibi allocation wó rè sí. Ẹni ẹ bá fún ni, ẹni tẹ́ ẹ bá fún ẹ fún un, kí ní èsì? Ọ̀wọ́n tó bá sì fi ránṣẹ́ sí kálukú ní ṣùgbọ́n àwa kí yín torí pé l'Ógbómọ̀ṣọ́ ẹ̀ẹ̀fẹ̀ tó wá dùn á.
Àyà
Ìjọba wa, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ láíláí.
Àmín, àmín.
Ọlọ́run sì jájọ láṣepẹ́. Ó kí gbogbo ẹ̀yin bàbá wa àtẹ̀yìn ìyá wa nílé Arẹ́sẹ̀jówì, ọba àlekè ọlá, ó mọ́sẹ̀ jẹ́ á ní àṣepẹ́.
Àmín.
Bẹ́ẹ̀ náà ni mo kí Alhaji Wabla Hakeem Ọlákìítán Hablat Water. Àwọn dà?
Bàbá ni.
Alhaji Ọ̀yọ́ Aláàfin lẹ́yìn, òjò pàṣẹkẹrẹ, Ọmọ Àtìbà, ọmọ ọkú tí kú ọ̀gbọ́dọ̀ pa, ọmọ àrùn táwọn ọ̀gbọ́dọ̀ ṣe.
Ọmọ Àtìbà.
Akó àmójúbà Aláàfin tuntun, bàbá wa ọba Abdulhakeem Abímbọ́lá Ọ̀wọ́adé, Ọlọ́run jẹ́ wọ́n pẹ́ lórí ọlá.
Àmín, àmín.
Ọ̀lẹ́lá ìlà bẹ́ẹ̀ bá rí wọn sọ pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ pé sọ pé yíyẹ ní yẹ̀yẹ́ lé.
Ayọ̀ bá kalẹ̀.
Ìrọ̀lẹ́ ràdàbà
àrọ̀bà lọ́rùn. Aṣọ lékelèké kì í dọ̀tí. Ọwọ́ ọ̀la ọba àtòkè.
Torí pé ọba wa
tí a wí ọba wa ti dé.
Aláàfin tuntun ti dé, onílé kan balẹ̀.
Àníládá.
Bàlejò pọ̀n
balẹ̀ àrírọ̀rùn, àwa tá ń pọ̀n balẹ̀ ká máa ṣòfò ọmọ.
Bàbá wa Aláàfin tuntun, Ọlọ́run jẹ́ ó dáa fún wọn, wọn ò ní mà padà sí ibú.
Àmín, àmín.
Ọba yẹn tó wá fáìn, wọ́n dúdú ni wọ́n ń dára yìí.
Wọ́n sọ.
Wọn ọ̀sá àwọn wọn dáa pọ̀ gan. Ọlọ́run ló ní wọ́n má jẹ́ obìnrin, ẹ̀yìn bá sọ́ra mi lórí ni.
Àyà Àmín, àmín.
Ọlọ́run jẹ́ ó dáa fún kábíyèsí. Mo kí yín pọ̀ gan. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Badmus, chairman kílẹ̀kọ́ yìí o, Peace Estate. Àwọn dà? Ẹ̀yin lẹ wá kí mi lẹ́ẹ̀kan. Ọlọ́run jẹ́ ó dáa fún yín. Yóò máa dáa fún yín lọ ní o. Ẹ ní máa padà sí ibú láíláí. Mo kí gbogbo ẹ̀yin jàmáà lápapọ̀.
Lọ́kùnrin lóbìnrin.
Kò sí wáàsí tá a ṣe ń jò ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lọ.
Dúpẹ́ lọ.
Ṣe rí ọmọ, ó lè jẹ́ pé kọ́ má bàa sọ pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ sì wá láti òde Ìbàdàn, kódà kò sì bá wa sọ̀rọ̀ Ọlọ́run.
Allah.
Bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹ̀yin bàbá ogun tá a ti wí látàárọ̀ yìí náà, ọ̀rọ̀ Ọlọ́run náà ni nígbà sọ̀rọ̀ àṣetáàní.
Allah.
Ṣé ẹ̀rọ mọ oríṣiríṣi nǹkan lọ́lọ́run pè fún wa náà Al-Qur'an.
Oríṣiríṣi nǹkan lọ́lọ́run pè fún aná Al-Qur'an. Nínú Súrátù Tàgábù, Ọlọ́run pè ọmọ ní nǹkan méjì. Bẹ́ẹ̀ bá tún wo inú Súrátù Furqan, Ọlọ́run pè ọmọ ní nǹkan ẹyọ kan. Bẹ́ẹ̀ bá tún wo inú Súratul Kahf, Ọlọ́run tún pè ọmọ ní nǹkan míì. Ẹjá dá dúró bẹ́ẹ̀. Oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ lọ́lọ́run pè ọmọ ní àwọn àyè tó pọ̀ náà Al-Qur'an. Nínú Súrátù Tàgábù, ọba àlékè ọlá sọ fún wa pé ṣé ẹ̀rọ mọ òun lè fún èèyàn lọ́mọ kọ́mọ yẹn jẹ́ fitna àkọ́kọ́ nu. Ọlọ́run lóun máa sọ ọmọ bẹ́ẹ̀ tó máa jẹ́ fitna. Ìrìn àjò mi sì pọ̀ ní o, ló jẹ́ mọ́ ṣe kámákámá o. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run sọ pé òun máa fún èèyàn lọ́mọ ń jọ́ míì kọ́mọ jẹ́ àdúwà lakum. Nínú Súrátù Tàgábùn lọ́lọ́run ti yanjú méjèèjì yẹn.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bẹ́ẹ̀ bá wo inú Súratul Kahf, Ọlọ́run sọ pé òun lè fún èèyàn lọ́mọ kọ́mọ yẹn wá jẹ́ zinatul hayati dunya. Ó di mélòó?
Ó di mẹ́ta bàbá.
Bẹ́ẹ̀ bá wọnú Súratul Furqan, Ọlọ́run lóun lè fún èèyàn lọ́mọ kọ́mọ jẹ́ qurratu a'yun.
Allah.
Ẹjá dàdúró bẹ́ẹ̀. Alákọ̀ọ́kọ́, Ọlọ́run lóun lè fún èèyàn lọ́mọ kọ́mọ yẹn jẹ́ fìtínà fẹ́ni tó ń fún, kọ́mọ jádánwò fún, ó jẹ́ wàhálà fún, ó ṣe pé ọmọ yẹn tí èé jáde láyé, ọmọ yẹn ò ní jọmọ, ṣùgbọ́n wọn ò ní pé nǹkan mí ìjọmọ lọ láyẹ̀ mútù fi á.
Wala Yahya.
Àbí sọ máa nù ọmọ tó pọ́gójì ọdún, ó wá bá màá rẹ̀ pé ẹmọ mi lówó oúnjẹ, mo fẹ́ gbowó oúnjẹ ni, mo fẹ́ gbowó oúnjẹ ni. Ọmọ 40 years. Nígbà èmi pé 40 ni mo dì mọ́ mọ́ Ògbómọ̀ṣọ́. At that age, kéèyàn wá máa béèrè owó oúnjẹ lọ́wọ́ màmá rẹ̀, tí èsè pé èèyàn yọ̀ sí màmá rẹ̀ lọ́rùn pé màá mi kí lẹ sè lónìí, tí àkọ́kọ́ máa máa yọ̀ bẹ́ẹ̀. Kìí ṣe yún, wọ́n bọ̀ lówó oúnjẹ àárọ̀, wọ́n bọ̀ ń tọ̀sán, wọ́n bọ̀ lálẹ́, yóò tún wá lọ́la, yóò wá lọ́tún la. Màmá rẹ̀ ti mọ̀ pé ọ̀gbọ́dọ̀ má wà á. Tí a mọ̀ pé rú ọmọ bí ọyàn màmá rẹ̀ bá ń sẹ̀, yóò mú àrí òní mú.
Yóò mú bàbá.
Yóò mú nǹkan jáyàn nù, nǹkan jáyàn. Ọmọ wọn ọ̀jáyàn nù. Àdánwò ọmọ ni, àgbákò ọmọ ni. Àwọn òbí rẹ̀ ó tún máa wò pé kó tí ẹ kú ká sí ní bàbá wá ṣe ń rokú sí tó lẹ̀mí rẹ̀ ó lọ torí pọ́nà fẹ́ kọ́ máa rí ìbànújẹ́.
Allah.
Ọmọ máa jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹlòmíì. Gbogbo òsẹ̀mí tí ó lò láyé, àwọn òbí rẹ̀ ò ní rí ìdùnnú jọ kan. Ọlọ́run ló wà máa ṣe bẹ́ẹ̀.
Allah.
Ọwọ́ Ọlọ́run làwọn máa ń wà, wọn ní máa ti wálé ayé, ẹni bá sì tí sí lọ́dọ̀ kálukú gbé ti ẹnu. Ọlọ́run má gbégbé kúgbé sọ́dọ̀ kálukú wa.
Àmín, àmín.
Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run ló ń lè fún èèyàn lọ́mọ kọ́mọdé àdúwà lẹ́kùn. Ìjọ ọba ti bí ọmọ tọ́ lọ, inú rẹ̀ ọmọ ọdún kọ́mọ ní yọ mọ̀wé sùkúù, kódò tún lè mọ kéwú. Ńgbà ọba dàgbà, òun ní àsọjọ́ pé kó má mi mo rò pé yí òpé máa gbá etí yín o, ìyá rẹ̀ yà sí. Bí bàbá bá wá dé, tí bàbá wá, tí ìyá wá sọ fún bàbá pé tó ń gbà tẹ́ sí nlé, àbàbá yìí mà ní ọmọ yín mà dá a ní ẹ̀hẹ́ mọ́mí ẹ̀fẹ́jọ́ fi sún dádì, dádì tó bá bí yín dẹ́ sọ sí dádì ọ̀yà dákẹ́. Ọmọ ni àbí èso ọmọ?
Ọmọ náà ni bàbá.
Ọmọ náà ni. Ọ̀rẹ́ ni irú ọmọ wọn àbọ́ta?
Ọ̀tá ni bàbá.
Ọ̀tá ni, ọ̀tọ́ ọmọ ni. Ọmọ mi, òun ni ó ju ebílé wọn ṣe rí fáwọn olè, olè ọwà kólé wọn lóhun, òun náà wọ́n pàpàdé lẹ́nu ọ̀nà kan bàbà fúra, wọ́n san létí. Bóòlù olè ó sì mọ̀ fóònù lójúwe, wọ́n kọ́kọ́ gbá etí ẹ̀, á wá lọ fi gbogbo bí owó wà nù ilé hàn wọ́n, wọ́n fi kó wọn tó lé wọn lọ. Bó bá tún wá dọwọ́ ọ̀rọ̀ lẹ́, wọ́n àtúnjọ pàdé ní junction pé ṣé àtèmi dà sọ́mọ́nù èyí èé sọ̀rẹ́ ọ̀tá ni.
Allah.
Ọmọ a máa ta nígbà wò bí ẹ̀ lórí tí báńkì ó dẹjọ́ pé wọ́n ti fi lé yí yáwó, ọmọ ló sì fi yáwó, hypertension náà pa bàbá. Ọmọ rí bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn míì, ọlọ́mọ fún anírú bẹ́ẹ̀. Ọlọ́run sọ pé àwọn ọmọ náà ọ̀dọ̀ wọn Ọlọ́run lówó ló ń tarí wọn wálé ayé.
Allah.
Ọlọ́run léwu lè fún yàn lọ́mọ kọ́mọ jẹ́ zinatul hayati dunya, kọ́mọ jẹ́ ọ̀ṣọ́ ayé, ọ̀ṣọ́ ayé. Òun dá ń tiẹ̀ o, rọ́ṣọ́ dá, ọ̀ṣọ́ dá bí ọ̀dá.
Bàbá.
Kìíní kankan wà lára ọ̀ṣọ́ ni kí máa dùn yàn. Gbogbo tí wọ́n máa ń pè ní beauty, ó máa ń natural. Gbogbo tó máa ń pè ní beauty, àtọ̀dọ̀ Ọlọ́run lèèyàn tí máa ń gbé wá. Ẹ̀yin ẹ wò ní ìsìn, Bí mo ti wà yìí nísìnyí, mo fún àbí ìbáyìí.
That's fine.
Mo náà ti ẹ̀rẹ́ nìkan sọ pé mo fáìn jọ kan ẹ sí ẹ̀yin náà fáìn.
Hayyakumullah.
Irun gbọ̀n yìí jẹ́ Ọlọ́run ló fún mi. Ọlọ́run ló fún mi lọ́wọ́, ó fún mi lórí, bó ṣe fẹ́ yìí náà ló ti kálukú wá fáìn kalẹ̀. Ṣé ọlọ́dọ̀ Ọlọ́run láti gbé beauty yẹn wá? Nígbà tá a dáyé, àwa ń beautify ara wa. Gbogbo tá à ń pè ní beautification àwa la fi kún, kò sí ń bẹ̀. Ẹ̀yẹ́ wọn obìnrin ní ìsìn fún ẹ̀ ní ògbójú ara ẹ̀ kalẹ̀ pé kọ́ máa sán sánmọ́ǹtì, wọ́n á máa sán sánmọ́ǹtì, wọ́n á máa sán sánmọ́ǹtì. Beautification yẹn kì í ṣe beauty, ìyẹn ò natural. Ìyẹn dẹ̀ ni wọ́n fi ń dì sí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin. Ó dìgbò ọba délé lálẹ́ tó ṣe jù ló gbà àsọmìíràn mo pè pé mo fẹ́ bẹ́ àsọmìíràn ni.
Sisi mo gbé mi màkárúgbó ni.
Sisi ni.
Ló pè é.
Ọmọ arúgbó ni, ó ti rámọ̀ tírú ẹ̀ ṣe rí lójú ọmọ, ó lè ṣe wọ́n náà ọmọ kí omi dáadáa ni. Kì í gbé gbèkúgbè. Kódà kì í gbé nǹkan kan. Lẹ́yìn ìyàwó rẹ̀ tí ọ̀fẹ́ ló pè tó ọmọbìnrin yìí sì gbà, èmi náà sì fọwọ́ sí, à ń palẹ̀ mọ́ ìyàwó. Ọjọ́ òkú rẹ̀, ọjọ́ òkú rẹ̀, gbé náà lápè kẹ́ ẹ wá o. Táwọn àpapọ̀.
Hayyakumullah.
Ẹ wo nǹkan sìn, ọ̀ṣọ́ a máa fi ń kún ara ni. Fìlà tí mo dé yìí nísìn, ọ̀ṣọ́ ni. Bí n bá sí ilẹ̀, mo ń jẹ́yàn bí ń jẹ́ èèyàn. Agbádá tí mo wọ̀ yìí, ọ̀ṣọ́ ni. Àlìkínbà yìí ọ̀ṣọ́ ni. Bẹ́ẹ̀ ni gbogbo tí kálukú wá kóró ra yẹn, ọ̀ṣọ́ ni. Bá a bá délé ààbọ̀ kalẹ̀, ìtumọ̀ ẹ̀ ni pé ọ̀ṣọ́ is just a condition that is not permanent. Ọmọ máa jẹ́ bẹ̀ lọ́dọ̀ ẹlòmíì.
Allah.
Àsìkò téèyàn bá ń gbádùn ẹ̀ lọ́wọ́jọ́ míì gan, Ọlọ́run lè mú lọ. Àìrẹ́ ẹ̀kọ́, àbí ńgbà tó máa lọ yunifásitì tó jáde, ó wá lọ sáfíìsì l'Anambra, ó wá ń bọ̀. Ó ti wá pe dáàdì ẹ̀ pé a ti parí sáfíìsì. Bàbá wa sọ fún fóun tí bá sì kí appointment ní NNPC tí ọmọ gba ₦700,000 lóṣù.
Allah.
Ẹ wo nǹkan. Ọmọ sì ń lọ ọdún kan, kámọ́dé akọ ọdún kankan. Ẹ̀yìn sì ń lọ látara Anambra, wọn ló ti kọjá Ònìṣà, ó ti kọjá agbá, ó ti kọjá àwo, ọmọ ti dọ́rẹ̀, ọmọ ti kọjá kinní kan, ọmọ kọjá kinní kan. Nígbà bàbá ó pè náà bá sọ pé tó, sẹ́yìn lẹ̀ ń pe nọ́mbà yìí, báwo lẹ ṣe jẹ́ sí èmi ń bàbá rẹ̀, wọ́n lásídẹ́ǹtì ti bọ́ sọ́dọ̀ Ọlọ́run.
Al-malu wal-banuna zinatul hayati dunya.
Má ṣe ń pọ̀
Hayyakumullah.
torí àsìkò. Ṣé ẹgbẹ́ tí ẹ̀ báyìí ní ìsìn, ọmọ a máa jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹlòmíì, ọlọ́mọ fún anírú àdánwò ọmọ bẹ́ẹ̀. Ẹ wá wọ Ọlọ́run, Ọlọ́run sọ pé òun lè fún èèyàn lọ́mọ, kọ́mọ jẹ́ kú rọ́tún ayù. Ọlọ́run ní walladhina yaquluna rabbana
هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
Nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin tá a kà kalẹ̀ yìí, ọ̀kan ló bá àdúrà dé ń bẹ̀. Walladhina yaquluna rabbana.
والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
Ẹni fẹ́ yọ̀kan ló bá àdúrà dé. Ọmọ wo ni ọmọ tí ọba àlékè ọlá pè ní qurratu ayun, ọmọ tútù ojú, bẹ́ẹ̀ tọ́ bẹ́ẹ̀ tọ́ yóò jẹ́ èèyàn. Ọmọ mi wà ẹ̀ ní tọ́, kó lè má rẹ̀ ní tọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ wà rí bí ìwọ ọmọ ìlú sì yára báyìí, bẹ́ẹ̀ kò sì ní bàbá, kò sì ní ìyá, kò lẹ́nìkan, Ọlọ́run sì sọ dé èèyàn, qurratu ayun.
Allah.
Bó kéwú díẹ̀ yóò mọ̀, bó kàwé díẹ̀ yóò mọ̀, kódà nǹkan téńté ni ó mọ̀, gbogbo ayé ó sì máa rò pé ń tọ́pọ̀ ni.
Allah.
Qurratu ayun. Gbogbo ọjọ́ táwọn òbí ẹ̀ bá nínú wọn máa dùn ni. Wọ́n fi máa yangàn, òun kú òníṣẹ́ ẹbí mi ìjọ wọn bá rí, ìjọ wọn bá rí.
Allah.
Ẹ mọ̀ pé iṣẹ́ ẹbí mi ń bẹnu ọmọ. Bí ọba jáde tó ṣe bí òmìrán tó bóde tán. Àwọn ni àtẹ́yìn náà lẹ́sìn bímọ tó ọmọ mi náà ní. Ṣé ẹ sá bí mi? Ṣé èso nìkan wọ́n ní ẹ̀tọ́? Alhamdulillah. Ọlọ́run fún àmì ìtọ̀. Ọkàn balẹ̀ nípa ìgbà torí pé bó bá jẹ́ léyìí nìkan lọmọ tẹ́ ẹ bí fàrúmùhù àwíyà ìyá rẹ̀ bá bẹ́ jóná ní o.
والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين
واجعلنا للمتقين
إماما.
Tá a tò kalẹ̀ yìí, àwa náà mọ̀ pé ọ̀kan lọ́dà ń bẹ̀ tán bá dé ká mú. Kò sẹ́ni tó láìfi alákọ̀ọ́kọ́, ò lè fẹ́ràn ẹlẹ́ẹ̀kejì. Kò sí bí ẹlẹ́ẹ̀kẹta yẹn náà ó ṣe wù ọ́, èyí tó wù kálukú wa lẹ́lẹ́kẹ̀ẹ́rin. Ṣé wá lẹ́lẹ́kẹ̀ẹ́rin tó wù wáyìí? Á ṣiṣẹ́ kó tó rí bẹ́ẹ̀.
Allah. Kò bọ́fẹ́ dé.
Ṣé rí lọ́pọ̀lọpọ̀ ọgbà? Ọmọ bá a bá ṣe tọ́ ń gbà míì máa júwe tí ó yà. Èèyàn lè tọ́ máa ń jọ́ bí kò ṣe pé bẹ́ẹ̀ ṣe tọ́ ó lè sọ ní fìtínà.
Allah.
Ẹ̀yin náà lẹ̀ tọ́ dáa ló fi yàyàkúrà bí ló fi yàyàkúyà bí garawa burúkú.
Ìdàdó wò.
Ẹ̀yin lẹ̀ wò dáadáa. Èèyàn á máa wo ọmọ ń jọ́ mi tó ṣe pé bẹ́ẹ̀ ṣe wò ó, ó lè sọ ọmọ ń dọ̀tá yín. Ẹ̀yin lẹ̀ wò lọ́nà tí ó fi dọ̀tá.
Allah.
Kódà èèyàn á máa wo ọmọ ń jọ́ mi tí ò ní jẹ́ mi rè ogun. Àìwó dáadáa ló yóò ṣe sábà bí ẹ̀mí kúkúrú fún. Èèyàn á sì wo mọ́njọ́ mi tí ó yẹ pé bẹ́ẹ̀ ṣe wọ́ sọ́dọ̀ mọ́ rí.
Allah.
Tí a ní bá wá ṣe wà yìí, nǹkan méjì ló wà lára ọmọ tá a bí yẹn.
Allah.
Nǹkan mélòó?
Nǹkan méjì, bàbá.
Àárín kan, àárín kejì. Nítorí pé àárín kejì yẹn àmójútó, ẹyọ kan là ń mójútó. Èwo là ń rí? Àárín yìí tó wà physical, èyí tó wà transparent. Àárín body ẹ̀, àrórí ẹ̀, arápá ẹ̀, arẹ́sẹ̀ ẹ̀. Kódà ká tó bí kèèdáyé àti rẹrù ọmọ lẹ̀, arẹ̀wù tí ó wọ̀, ara ní ọwọ́ sí.
Ara para.
Ara para tí e para, arọṣẹ tí e wẹ̀, ara kẹ̀kẹ̀, ara tí kè, ara bàtà, bàtà tọ́mọ mi ò ní wọ̀ lọ́dún 2 àti rà á lẹ̀ ká tó bí.
Allah.
Gbogbo lédi tí e máa lédi àti rà, kí là ń mójútó yẹn o? Èyí tá a rí là ń mójútó, ara ọmọ là ń mójútó. Ẹnìkan kan ò mójútó ẹ̀mí tí ń bẹ lára ọmọ.
يا خادم الجسم كم تشقى لخدمتي.
Orí ẹ̀ pé arówó náà.
أتطلب ربها مما فيه خسران.
Ẹ̀yin àbẹ́ ẹ̀jẹ̀ àjọ ké.
أتطلب ربها مما فيه خسران.
أقبل على الروح واستكمل فضائلها.
أقبل على روحي واستكمل فضائلها.
فأنت بروح لا بالجسم إنسان.
فأنت بروحي لا بالجسم إنسان.
Jẹ́ tó kéwú gbọ́, jẹ́ tó kéwú gbọ́.
يا خادم الجسم كم تشقى لخدمتي.
Farabalẹ̀, àwọn náà láti Ìbàdàn tó yẹ lóko mọ̀tọ́ mọ̀ kánjú.
يا خادم الجسم كم تشقى لخدمتي.
Ọ̀dọ̀ àwọn àfáà wa láti wà, wọ́n ní àtọ̀ kéwú káwọn gbọ́.
أتطلب ربها مما فيه خسران. أتطلب ربها مما فيه خسران.
Àfáà ní mo pè wọ́n tó ṣe pé ara ọmọ nìkan ló ń kó owó lé.
يا خادم الجسم كم تشقى لخدمتي.
Ẹwọ́n ìgbésẹ̀ ká mọ̀ tara wa, gbogbo àwọn tó ṣe wípé ara ọmọ wa nìkan là ń mójútó. Tá à mójútó ń tó tún yẹ ká mójútó níbi ọmọ. Ìta ń kówó lé òfò ní bẹ́ẹ̀ o.
يا خادم الجسم كم تشقى لخدمتي.
Ọmọ mi ọgbọ́dọ̀ fẹ́ sani lọ sùkú á fi mọ́tò gbé, ara là ń mójútó ẹ̀sìn òhò.
أتطلب ربها مما فيه خسران.
Ọmọ yìí ò tí ì jẹun, oúnjẹ tó jẹ yìí ò lè tó, ó mu tíì láàárọ̀ nígbà tí tó ń lọ sùkúù, atúndìbọn pọ́ọ̀fù sínú ẹrù rẹ̀. Ee, bisikí sínú ẹrù rẹ̀, súùtì sínú ẹrù rẹ̀, ó tó fa kúlà lọ́wọ́, ìrẹsì ní bẹ́ẹ̀bẹ́, owó bírèkì, owó nǹkan kan, gbogbo ẹ̀ la kó bẹ̀, ara là ń mójútó.
يا خادم الجسم كم تشقى لخدمتي.
Ó dẹ̀wẹ̀ fún màmí látàárọ̀, báwo lọmọbìnrin yìí ṣe ń ṣe báyìí? Ara ló ń mójútó.
يا خادم الجسم كم تشقى لخدمتي.
Ọmọ tèmi ni kó wá jáde lẹ̀, ayọ̀nù aṣọ ọmọ yìí wá rọ̀ Lọ́dọ̀ àwọn colleagues ẹ̀ kan máa wá sọ pé mọ́mí ẹ̀ ò responsible, ẹ lọ change aṣọ yẹn fún ara ló ń mójútó.
يا خادم الجسم كمال خدمتي.
Àbá gbogbo tó ń mójútó yẹn pátá, tó bá ṣe pé yẹn nìkan ló ń mójútó, òfò ló mójútó.
أتطلب ربها بما فيه خسران. أتطلب ربها مما فيه خسران.
Ápùlẹ̀ alàrọ̀.
أقبل على روحي واستكمل فضائلا.
Bẹ́ẹ̀ bá tún kí ẹlòmíì kẹ́ tó jókòó yìí máa pẹ́ méjèèjì ní Ògbómọ̀ṣọ́ ni.
أقبل على روحي واستكمل فضائلا.
Ẹ lọ máa kéwù ni. Ẹ bá tún fi kí ẹlòmíì kẹ́ tó jókòó, ẹ̀yin ọlọ́pàá lẹ́ máa arrest wọn.
وأنت بروحي بالجسم إنسان.
Ẹ kó wọn lọ ọkọ̀ náà lọ́ máa kéwù l'Ògbómọ̀ṣọ́.
فأنت بروحي لا بالجسم إنسان.
Ẹ jọ̀ọ́, nǹkan lẹ́ẹ̀kejì tí ń bẹ lára ọmọ lẹ̀mí ààrẹ mi yẹn, àìrí òde amójútó.
أقبل على روحي.
Ẹ dojúkọ ẹ̀mí ọmọ, ẹ mójútó.
واستكمل فضائلا.
Gbogbo tẹ́mi yẹn bùkátà sí ni ẹ máa ṣe fún.
أقبل على روحي
Àbá ẹ darí ọmọ síbi tẹ́mi rí ó ti dáa. Gbogbo ẹni ẹ bá rí láyé lẹ́ni tí ń mu gbó, ẹ̀mí ẹ̀yìn ọ̀dà.
أقبل على روحي.
Ó lè fáìn lójú bẹ́ẹ̀ rí báyìí pé ẹni ilẹ̀ fún àì ó calm calm guy ni ó yí wá mú gbó, kò sí ní tó bàjẹ́ lára ẹ̀jẹ̀ mi lọ.
أقبل على
Bẹ́ẹ̀ bá fi rí ọmọ ọkùnrin tó dirun, kò sí ní tó bàjẹ́ lára ẹ̀jẹ̀ mi lọ. Bọ́kùnrin bá lu tí tó fi yẹrí etí, kò sí nǹkan kan tó bàjẹ́ lára ẹ̀jẹ̀ mi lọ.
أقبل على روحي.
Bọ́mọ bá mi sọ̀rọ̀ ẹ̀yìn dáadáa tí mo sì fi bẹ́ẹ̀, kò sí ní tó bàjẹ́ lára ẹ̀jẹ̀ mi lọ.
أقبل على روحي واستكمل فضائلا.
Ẹni tó lọ kówó sí síbẹ́ẹ̀sì tó wá ṣòfò ń bẹ̀, nǹkan kan ò bàjẹ́ lára ẹ̀jẹ̀ mi lọ.
أقبل على روحي واستكمل فضائلا.
Àbá bí ẹ bá wá ṣe pẹ́ mi wọ́n bá bàjẹ́, orògùn tìjẹ́ èlò orògùn, píńsẹ̀sì orògùn, gbogbo ẹ̀ pẹ́niwáìsì orògùn, òkú wa lọ kọ́ sí síbẹ́ẹ̀sì. Tó ní bó ò ṣe jèrè ní síbẹ́ẹ̀sì yẹn, bí ọ̀bọ rẹ ò ṣe jèrè lẹ́yìn ọkọ̀, bá ọ̀bá jáwọ́ kó bẹ̀, ó ṣòfò jù bẹ́ẹ̀ lọ ní ìmí tí tó ń bọ̀.
أقبل على روحي واستكمل فضائلا.
Gbogbo ẹni tẹ́ ẹ bá ti rí tí hùwàkiwà, èèyàn ń jalè, ẹ̀mí ẹ̀ ní ọ̀dá, èèyàn ń ṣe yahoo, ẹ̀mí ẹ̀ ní ọ̀dá, ọmọ yahoo tí ń bẹ ní kọ́ náwó.
أقبل على روحي واستكمل فضائلا.
Ẹ ti ẹ̀ náwó kábà yín bẹ lóǹkẹ́ ẹ lè mọ́wọ́ kó ń bẹ náwó.
وأنت بروحي لا بالجسم إنسان.
Àrọ́wọ́ náà ò rí tí mo rí kọ́dà níbi ajókòó sí ẹlòmíì tó yahoo lọ́wọ́ ń tẹ́wọ́.
وأنت بروحي لا بالجسم إنسان.
Ẹni ọba rí tí ìṣe ìsìná tí ń mutí tó hùwà tí ó dá, ẹ̀mí tí ń bẹ lára ẹ̀mí ọ̀lá làáfíà, kì í ṣe para ẹ̀mí ò dá.
أقبل على روحي واستكمل فضائلا.
Báwo làwọn amójútẹ́mí? Ẹ darí wọn lọ síbi tí wọ́n ti máa gbọ́rọ̀ Ọlọ́run, ẹ jẹ́ kí wọ́n máa ṣàfikárù, ẹ jẹ́ kí wọ́n máa ṣàdúrà, ẹ jẹ́ wọ́n dúró tọlọ́run, ẹ jẹ́ kó súnmọ́ àwọn ẹni Ọlọ́run tí wọ́n sọ wọ́n di nǹkan rere láwùjọ tí wọ́n fi nídàkúdà. Bẹ́ẹ̀ bá mójútẹ́mí ọmọ tẹ́ ń mójútá rẹ̀ ha òfò ni.
فانتبروا إلى بالجسم إنسان. فانتبروا إلى بالجسم إنسان.
Torí pé ẹ̀mí yẹn gangan gan ni wọ́n kì í ṣara.
Allah.
Ló fi mọ̀ ìjọ tẹ̀mí bá kúrò lára ẹnìkan, wọn ò ní pèlè èèyàn mọ́, òkú wọn mọ̀ pé.
أقبل على روحي.
Wọ́n fi mọ̀ pé kì í ṣe ara yẹn gan ni wọ́, ìwọ gan lẹ̀mí. Ẹ̀mí yẹn tó wá yẹ kó o mójútó tó jẹ́ wọn tó jẹ́ wọ ló fi ilẹ̀ yẹn wá mójútó ara tí kì í ṣe wọ.
واستكمل فضائلا فانتبروا إلى بالجسم إنسان. فانتبروا إلى بالجسم إنسان.
Ní ìsọ̀kalẹ̀ wá sí mo kí success.
Àwọn tiwa nìyẹn l'Ógbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́.
Àwọn ni bàbá ọlọ́mọ yìí mú lórí lọ́rùn pé ìmọ̀mọ̀ gbọ́dọ̀ mọ́dé bí o, ìmọ̀mọ̀ gbọ́dọ̀ mọ́dé bí o, ọlọ́jọ́ dá fẹ́yìn náà.
Àmín.
Àjọṣepọ̀ wa kọ́lọ̀ mọ́jẹ́ ó bàjẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ lọ má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ó dàrú.
Àmín.
Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ó rẹ̀yìn. Lọ́lá Kúránù Olúwa.
Àmín. Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ó dàrú. Ìlú Ògbómọ̀ṣọ́
Ọlọ́run má jẹ́ ó rẹ̀yìn.
Lọ́lá
Lọ́lá Kúránù.